Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú o, orí ló lọ́jọ́ gbogbo òdodo. Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, èmi máa mọ̀, orí mi dákun gbè mí o. Kódà mo ti lọ ọ̀dọ̀ marketer kan tó sọ fún mi pé kí n lọ kọrin àpàlà, kí n kọ disco sínú ẹ̀. kí n kọ kíní kan, Kí wọ́n á ṣẹ̀ṣẹ̀, òun á ṣẹ̀ṣẹ̀ tún mi gbé wọ studio.
Kẹ́ ẹ mú síra wọn.
Mo ní kó fi ilẹ̀ bẹ́ẹ̀. Mo ní gbogbo ohun tọ́lọ́run bá ti sọ pé èèyàn máa jẹ́, mo ló wà látẹ̀wọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe
Béèyàn lo 1,000 years láyé, kékeré ló ìlò.
Yóò padà dálẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Hello, ìyá wa, bẹ́ẹ̀ ṣe wá mú bíntín yẹn, yóò ti affect career yín in any way? Bí wọ́n kálẹ̀ yìí náà bá ṣe bíi tiwọn, bóyá orúkọ Yorùbá tó pọ̀ jù báyìí lọ.
Èèyàn lè ṣe bẹ́ẹ̀ náà kó ti wá kú. Ẹ̀rọ bẹ́ẹ̀ ni, èèyàn lè ṣe bẹ́ẹ̀ kó ti kú. Tó bá jẹ́ pé ká sọ pé owó, alábàárù ló máa lówó jù.